Níṣe ni ariwo ńlá mà ti sọ báyìí o, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn wá ń wòye pé kí ló lè ṣẹlẹ̀ gan-an láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, pẹ̀lú àṣírí tuntun tó ṣẹ̀ṣẹ̀ tú báyìí o, tí àwọn èèyàn sì ń wòye pé pẹ̀lú àṣírí tó ṣẹ̀ṣẹ̀ tú yìí, irú ẹ̀ṣẹ̀ wo wá ní Shettima lè ṣẹ̀? Kí ni nǹkan tí Shettima ṣe tí wọ́n ní ò ṣeé sọ lórí tẹlifíṣàn àti sójú ìwé ìròyìn pé yóò da Nàìjíríà rú, tí àwọn èèyàn sì ti ń kọminú? Ṣùgbọ́n tó jẹ́ wípé Shettima ó ti fèsì lórí ọ̀rọ̀ náà o, ó sì ti sọ̀rọ̀ lórí àṣírí tí wọ́n tú. Kì í ṣe ìròyìn mọ́ wípé ìròyìn tí ń lọ tipẹ́ wípé àárín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima, igbákejì ẹ̀, kò gúnrégé, tí ó sì jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì àti iléeṣẹ́ ààrẹ wọ́n fi àtẹ̀jáde síta láti jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ làwọn èèyàn ń gbé kiri àti pé kò sóòótọ́ nínú ìròyìn tí wọ́n ń gbọ́ kiri ọ̀hún. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ méjèèjì wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé aró òrókùn aró rẹ̀dìyẹ láàrin wọn o, àti pé Tinubu tiẹ̀ ti ń gbèrò, ó ti fẹ́ parí ìpinnu ẹ̀ láti rọ́pò Shettima lọ́dún 2027. Kódà, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tó jẹ́ bàbá òṣèlú ní ìpínlẹ̀ Kano, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Musa Rabiu Kwankwaso, òǹgànà ní wu Tinubu láti fi rọ́pò Shettima nítorí pé ó lẹ́sẹ̀ nílẹ̀ ju Shettima lọ nílẹ̀ Haúsá àti nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, pẹ̀lú báwọn èèyàn bá ṣe ń wòye pé kí wá ló lè máa ṣẹlẹ̀ láàrin Shettima àti Tinubu, níṣe ni igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Peter Obi, ìyẹn ọ̀gbẹ́ni Yusuf Datti Baba Ahmed, òun là ń sọ nípa ẹ̀ o, níṣe ló mà ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ tó sì sọ ọ̀rọ̀ tó di awuyewuye ńlá lágbo òṣèlú Nàìjíríà nípa ìjà àárín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima, igbákejì ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún lórí ètò Prime Time lórí tẹlifíṣàn Arise lọ́sẹ̀ tó kọjá, Yusuf Datti Baba Ahmed jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ lòun lè fìdí ẹ̀ múlẹ̀ pé ìjà ń lọ láàrin Shettima àti Tinubu. Ó ní bí àwọn èèyàn bá gbọ́ nǹkan tí Shettima ṣe fún Tinubu, ó ló tóbi jù, ó ní kò gbẹnu lórí tẹlifíṣàn. Ó ní bòun bá sọ nǹkan náà, ó ní gbogbo Nàìjíríà lè dàrú. Ó ní òun kan sáárá sí Tinubu nítorí pé kò sẹ́ni tó sì lè fi Shettima sílẹ̀ bó bá gbọ́ ohun tó ṣe fún un ní kọ̀rọ̀. Kódà àwọn olóṣì tó ń ṣe nǹkan náà, ó ní kò sẹ́ni tó lè gbà, wọ́n ti lé Shettima tipẹ́. Ṣùgbọ́n ó ní Tinubu yẹ ká máa kan sáárá sí ni nítorí pé ó sì ní sùúrù tí ò tí ì lé Shettima. Ṣùgbọ́n wá ní ẹnu nǹkan ni wọn yóò ti gbọ́ pé ìyá tíṣà alájẹ o. Ó ní dàsìkò yìí, ó lóun ò ní lè sọ lórí tẹlifíṣàn nítorí pé àṣírí náà wúwo. Látìgbà tí igbákejì Peter Obi tó ti tú àṣírí làwọn èèyàn ti ń kọ́ ha pé kí ni nǹkan náà tó lágbára tí Datti sì ń sọ pé báwọn èèyàn bá gbọ́, ó lè da Nàìjíríà rú tí Shettima ṣe fún Tinubu lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tó ń fi ìbínú fèsì, Shettima nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Stanley Nkwocha, ó ní bàbá ńlá òpùrọ́ ni Yusuf Datti Baba Ahmed. Ó ní kó sọ nǹkan tí òun bá ṣe fún Tinubu síta, ọba jẹ́ òótọ́ ló ń sọ. Ó ní gbogbo ọ̀nà iná ń wá láti da àárín òun àtọ̀gọ́ òun rú. Ó ní gbogbo ayé ló mọ̀ ipò òun àti Tinubu, ìfẹ́ tó wà láàrin àwọn òkèrè, bẹ́ẹ̀ lòun kò lè dálé ọ̀hún nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni Shettima wá jẹ́ kó dìímọ̀ pé ara ló ń ta Yusuf Datti Baba Ahmed. Ó ní ipò gbákejì tó ń wà, ó wu òun náà láti dé, ṣùgbọ́n kò mọ̀ pé Allah tí ó dá gbogbo ayé, òun ló ń fi ẹ̀dá sípò. Ó lóun ló wù tó fi òun sípò nípasẹ̀ Tinubu tó yàn gẹ́gẹ́ bí igbákejì ẹ̀. Shettima wá jẹ́ kí Yusuf Datti Baba Ahmed mọ̀ pé òun kì í ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé sídìí òṣèlú wá jẹun. Ó lóun ti pẹ́, olódìdí ọdún bíi 2 ló ń fi ṣe olùkọ́ nílé ìwé gíga, òun fọdún 6 òun fi ṣe iṣẹ́ nílé ìfowópamọ́, bẹ́ẹ̀ lòun tún ṣe kọmíṣánná fún bíi ọdún 4 ní ìpínlẹ̀ Borno kó tó di pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Borno fọ́dún 8, kó tó wá di pé Olúwa ó wá sọ òun di igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí.